Àìsí ńlẹ̀ ológbò, ilé dilé èkúté, ó sì dìgbà tólógìnní bá tàjò dé kí gbogbo èkúté ilé ó tóó para mọ́. Pẹ̀lú bí Ààrẹ Muhammadu Buhari ò ṣe sí nílé, igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmi Ọ̀sínbàjò ni ó kó àwọn ọmọ ìsọmọgbè lé ìjọba nídìí pa, tí ó sì ṣe alága ìjókòó tẹ̀ní níbi tí àwọn ọmọ ìgbìmọ̀, pàápàá jùlọ àwọn mínísítà, àwọn gómìnà ni wọ́n ti máa ṣe ìjíròrò lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe dáa. Ìpàdé yìí la mọ̀ sí Federal Executive Council ní èdè òyìnbó. Inú ìpàdé yìí ni wọ́n ti máa jíròrò lórí oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ láàrin bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn àtoṣù mélòó kan sẹ́yìn. Ní tí wọ́n sọ lénìí, Ọlọ́run ló mọ̀. Ọlọ́run ó ṣáà jẹ́ kó jẹ́ ní tí ó ṣàwọn ọmọ orílẹ̀-èdè láǹfààní ní tó jà jù nù. A kí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò kú iṣẹ́ o, ọpọlọ yín ò ní jọba. Ìròyìn Yorùbá Report náà ni, ẹ má yí kúrò ńbẹ̀.